TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ìròyìn yàjóyàjó tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí báyìí ó ní wípé àwọn àjọ DSS wọ́n tún ti fa àwọn èèyàn méjì lẹ̀, wọ́n ti fa àwọn èèyàn méjì lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n àwọn èèyàn wo gan-an fi lẹ̀? Mò ń bọ̀, ẹ jẹ́ ń ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe ń lọ. Bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ o ní yàjóyàjó rèé, ó ní wípé àwọn àjọ DSS, nínú àwọn èèyàn mẹ́rin tó sì kù ní àhámọ́ wọn bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti fi àwọn èèyàn méjì lẹ̀ láàrin àwọn mẹ́rin tó kù lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n n tó wá ń tẹ̀ wá lọ́wọ́, tẹ́ ẹ̀ bá gbàgbé, bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, Àràbà TV á fi dá yín lójú aṣọ, Lady K jẹ́ kan nínú àwọn tó jẹ́ wípé ó jẹ́ serious target fún àjọ DSS. Ṣùgbọ́n nínú ìròyìn yìí tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí ní yàjóyàjó ni wípé nínú àwọn tí wọ́n fi lẹ̀, Lady K ò sí láàrin wọn o. Lady K ò sí láàrin wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn èèyàn wọ̀nyí wọ́n ti wà ní àhámọ́ àjọ DSS, ó ti lé lóṣù 2. Bákan náà, nínú ọ̀sẹ̀ tá a wà yìí, ìyẹn lọ́jọ́ Monday, òun ni wọ́n fi àwọn mẹ́jọ àkọ́kọ́ sílẹ̀, tí wọ́n sì tún kọ̀ tí wọ́n ò fi àwọn mẹ́rin yòókù sílẹ̀. Ìdí gan wá fi wọ́n lẹ̀, àwọn àjọ DSS lóye. Ṣùgbọ́n èyí tó wá ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ ní báyìí báyìí ni wípé wọ́n tún ti yọ̀ǹda àwọn èèyàn méjì míì láàrin àwọn mẹ́rin tó kù. Ṣùgbọ́n láàrin àwọn mẹ́rin ọ̀hún, Lady K, ẹnìkan tó jẹ́ obìnrin kan ṣoṣo tó wà láàrin wọn, wọn ò fi lẹ̀ o. Ìdí tí wọn ò fi fi lẹ̀, àwọn lóye. Ṣùgbọ́n bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, á tún máa já yín sí i lórí bó ṣe ń lọ. Àràbà TV rèé, ẹ má gbàgbé láti subscribe tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ̀yin ń wo Àràbà Tẹlifíṣàn. Ẹ ṣé tẹ̀ ń wo Àràbà TV. Bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, a ó tún fi tó yín létí láìpẹ́, a ó mú wá sójú ìwòran yín. Ẹ ṣé tẹ̀ ń wò wá. Thank you. God bless you.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.